Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I don't know what you do for God. Why you giving me this style? I don't know wetin I do for God. Wey you giving me this talent. Ẹ̀yin ọmọ Agége, mo máa kí i sílẹ̀ o. Ṣègbè mi lajẹ́ owó, ajé owó. Tradition. Sọ́tọ̀ọ̀tọ̀ ló gbé mi délé yìí lálẹ́ ní o, Àyìndé o. Torí mo ní pé ọ̀nà nànà. Ó yẹ ẹ̀yin ọmọ Agége torí màá ní kó wáyé náà ṣàṣàlàyé. Kó wáyé náà ṣàṣàlàyé gbà. Kó wáyé náà ṣàṣàlàyé o. Kó wáyé náà ṣàṣàlàyé gbà. Kálukú wá ṣe tiẹ̀ gẹ́gẹ́ bá ṣe rán. Èmi rẹ̀ mi àlùkò mo ṣe tèmi o. Torí sọ́ńdọ̀tọ̀ ṣe ti yọ. Aláàfin ló gbé. Aláàfin máa ń ní o. Gbogbo Agége ìpínlẹ̀ o. Òun ló ṣe tiẹ̀ gẹ́gẹ́ wá jẹ́ wá ṣe bí rẹ̀ ni.
Orí mọ́kà ní mọ́nítọ̀. Mo ní tó bá dún kàràkàrà wá sáré kàrà. Àbọ̀. Mo ní lọ́wọ́ mi sí àlùkò bàbá bọ́ sílẹ̀ o. Torí láyé sábà ó ti ẹnìkan tó dá sí àwọn mẹ́fà lọ́dọ̀. Eré làwa ṣe o, wọ́n sì sáré lọ ọlọ́pàá bá wọlé dé. Ẹ wò wọ́n. Ó yàtọ̀ ní mo ní ọmọ yàtọ̀ tàbí. Etí náà mi ò gbọ́
Ceasefire.
Mo ní ọmọ yẹn fẹ́ pa mí. Ọmọ yẹn. Etí náà jẹ́ gbọ́dọ̀ lórí mọ́nítọ̀. Ẹ̀yọ́ máa kẹ́kọ̀ọ́. Mo ní ní àwọn Olúwa o. Wọ́n lọ́wọ́ Olúwa o. Gbogbo àwọn sọ̀rọ̀ rí o. Tó ṣayẹ balówó. Nítorí kíni dájú mọ́tò ayé mà sí ohun tó ní tí kò lọ́wọ́ lọ́wọ́.
100% sínú ayé mi o. Ọmọ àti gbọ́. Ọba mímọ́ 100% sínú ayé mi.
Bóyá àti kọ́ pé máa rà. Ọgbọ́dọ̀ jẹ́ jù, kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ ṣáàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.